Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àti 4 days ago bó ti lè kí n tó wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín pẹ̀lú ìyá Mohbad. Ṣé mo bá yàn kọ́kọ́ sọ? Mo bá yàn kọ́kọ́ sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní Wùnmí lòun ń wò mọ́ lára ẹni tí ọmọ ẹ̀ kú. So gbogbo mummy mi, mummy mi, ah, ẹ máa bọ̀ mà, mummy mi wà lórí line. So ah, ìwọ girl yìí, ìwọ girl yìí, wọ́n máa sòkò pa ẹ́ lórí íńtánẹ́ẹ̀tì gbẹ̀yìn ni. Ìwọ olórí burúkú, olóbò sèré, olóbò àvátà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You don't deserve anything from anybody. Torí Wùnmí la ṣe ń ṣe. Angel àná ní sùúrù, bọ́rọ̀ bá ṣe jáde ní ká máa sọ o. Bọ́rọ̀ bá ṣe jáde, I swear. Igbo máa ní Makachukwu nà. Paramọ́lẹ̀ tèmi kọ̀rọ̀ wọ̀ sí Yamma lẹ́mìí.
Ah! Ẹgbọ́n wèrè, paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Àwọn wèrè wo ló ń follow àwọn ẹranko yìí? Paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí lẹ́yìn tí ò lè feed 3 square meal. Kò ṣètò oúnjẹ tí wọ́n ń sìn yo. Ìgbà tó jẹ́ pọ̀ lẹ́kọ̀ọ́ dáadáa tí I'm talking about 2016. Bára igba bára lọmọ yìí àti 2016 ló ti ń gbégbá bára. Táwọn èèyàn bá ti wá láti ìlú òyìnbó, á lọ lé wọn, á jẹjẹjẹ, á mu. Tó bá ti gbà tán lọ́wọ́ yín, ọ̀rọ̀ ò jọ mí lójú. Ẹni tó gbalé fún ìgbà tó wà homeless pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú ọkọ, ẹni tó fún nílé odindi lé lọ fún kó máa gbénú ẹ̀, aráàlú òyìnbó fún nílé kó máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́. Ìgbà tó use màmá yẹn tán, ó bọ́ta búya yẹn ni. Ṣẹ́ríwà tó ń wù fún ìyá Mohbad kò jọ mí lójú. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó ní paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Ẹni tí paramọ́lẹ̀ tó kọ̀wọ̀ sí, á jẹ́ ẹni tí ò ń lo jìbìtì, tí ò fi PayPal kówó jẹ, tí ò fi account kówó jẹ. Owó ìyá àbèjì tó kú lẹ́ni oko jẹ. Abẹ́ ẹ̀gbọ́n, ẹni tó bá máa ní paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí, á jẹ́ ẹni tó stand true, tó stand straight. Ìwọ tó jẹ́ pé wọ́n ròyìn bá ṣàdàgán ṣe máa tó ṣe máa fi ẹ́ sí mú, tó ṣe máa fi ẹ́ sí mute button. Abẹ́gbọ̀n, paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Ìyẹn àwọn illiterate tó ń wù ẹ́, àwọn ló lè máa ṣe katafu pátá. Paramọ́lẹ̀ kọ̀wọ̀ sí, kó má rí 20,000 tó máa fi ṣe make up, tó jẹ́ pé lipstick ló ń kọ̀ sójú, tó ló ń ṣe, tó wọṣọ ṣẹ́gì, tó ló ń ṣe photoshoot. Paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Abẹ́rẹ́ lórí burúkú, ẹni tó bá tiẹ̀ máa respect ajẹ́ tó pọ́n kò fúnyàn rí gbàgbàgbà ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìsìn kọ́ọ̀tù bíbá lọ fún un. Kàrímọ́ máa jẹ́ kó ṣe ẹ̀sìn o. Èmi yàtọ̀ sáwọn blogger tẹ́kọ̀ máa sọ̀rọ̀, ó máa jẹ́ kó ṣẹ̀sìn. Ṣé o mọ̀ pé Kàrímọ́ sọ nǹkan kan? Ó ní mo lọ sí party Liam, right? Èmi mọ̀ pé I was one of the organizers of the party. Ṣé ẹ gbọ́?
Ṣé ń gbọ́? Ó lóun one of àwọn tó organize the party yẹn ni. Ẹjọ́ ṣówó ló múlẹ̀ ni, àbí rẹsì ló gbé lọ́bẹ̀, àbóhun ló ṣe cake tán fi ṣe party? Àgbá òfìfo tó ń dún fọnrọpa fọnrọpa. Abájọ náà, abájọ náà lára ẹ̀. Àti 2016 tó ti wà lórí íńtánẹ́ẹ̀tì, òòrí bá ti ṣe òòrọ̀ náà gbégbà wọn kọ́tà ṣọ̀bù yẹn náà ni. Gbogbo ẹgbẹ́ ti advance, oyin ń ta, oyin ń ta, oyin ń ta pàrágà nu sachet ẹ́ abẹ́ àjígìjàgà wọn dá lókòwò ni. Olórí burúkú ẹ̀ náà, òun lẹ ṣe rí tó ń pín òbò kiri bí fèrè lórí íńtánẹ́ẹ̀tì. Abẹ́gbọ̀n organizer mi ìròbó wà nǹkan bẹ̀ yẹn, kàkà kó wà nǹkan wọn ní ti pọ́ọ̀tù ló gbóúnjẹ lọ, ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ọmọ ẹ lọ, ọkọ lọ, ọkọ ẹ lọ, ọ̀rẹ́ ọkọ ẹ lọ, àwọn ọmọ àdúgbò wọn lọ. Ṣé mọ nǹkan tó ṣe kérò lọ́bẹ̀ yẹn so that Wọ́n á lè rí oúnjẹ yẹn kó dáadáa. The only reason tó lórí burúkú ṣe ń búya Mohbad, ṣé kí n sọ fún yín? Ṣé kí n sọ fún yín? Ìtorí Kàrímọ́ ó fi gbogbo oúnjẹ tó kó ń party yẹn, ó fi bu. Ó wá bọ́ta, ó ní kò sí bí Kàrímọ́ ṣe lè mọ̀ ipe ìyá Mohbad ló sọ fún Kàrímọ́. Ẹ̀ṣẹ̀ tí ìyá Mohbad ṣẹ̀ nìyẹn. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ bá mi béèrè lọ́wọ́ oníjẹkújẹ, gbogbo nǹkan tó fi jẹ́ kó fi ṣoríire láyé, ó ti fi jẹun. Ìtorí ẹ̀ ló ṣe fi material 3.5, 3 3/4 ló fi rọ́rọ̀ àti bùbá ẹ̀rí tí gbogbo ẹ̀ há ni. Ìròyìn ò ṣẹ́kù lẹ́gbẹ̀ẹ́ rárá. Ìròyìn, mo dẹ̀ ṣọ́, mo lè bẹ́ẹ̀ táyé mi. Gbogbo nǹkan tó wọ̀ yẹn, wọ́n fún ni, àtọ̀rọ̀gbadé ni wọ́n fún ni, wọ́n fún ni. Nǹkan tó ṣe ń búya Mohbad nìyẹn. Ìtorí ìyá Mohbad sọ fún Kàrímọ́ pé ah, wíwá tó wá náà kò máa wá lásán, ó kó oúnjẹ lọ tilétilé ni, wọ́n jẹ jẹ jẹ, wọ́n tún kó lọ, àjẹ àjẹyó, àtúndì lọlé. Nǹkan tí Kàrímọ́ ṣe, nǹkan tí ìyá Mohbad ṣe fún nìyẹn. Ara yẹn ta kò má pẹ́. Ìyá Mohbad go nice. CCTV ìyá Mohbad ó tún ju tiwa lọ. Àṣé ìyá Mohbad tó ń jó iye iye ń jọ yẹn, ojú burúkú ló fi ń wò ẹ̀rọ pàrágẹ́ ìfòbò ṣeré polórí burúkú. Ìdajì hall yẹn, wọ́n náwọn ọmọ àdúgbò ẹ̀, àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀, ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ẹjọ́, ṣé tòkú ìyá ẹ̀ là ń ṣe ni àbí tòkú ọkọ ẹ̀ là ń ṣe tó fi kó wọ́n náà ṣe bẹ́ẹ̀ di ọmọ ọmọ ọdún kan? Ṣé rí girl yìí, ó ní plan. Ṣé rántí ìgbà tó ń jà pé wọ́n fẹ́ ṣe birthday yẹn ní group wọn? Ṣé rántí ọ̀rẹ́ Daft yẹn sọ pé kọ́ má ṣe? Ó bàjà, ó bọ́ta, ó ṣe ṣòfọ́rẹ́ Daft, ó gbé ṣépè, ó ní wọ́n ṣe níṣe àṣọ lórí burúkú ẹ̀, àpò ẹ̀ ló ń jà fún. Eventually ìyá Mohbad go nice. Ó ní ó kóúnjẹ kóúnjẹ, ó jẹ jẹjẹ. Ìyá Mohbad ó jẹ́ bí wọ̀bìà ní ṣọ́n parọ́ ọmọ ẹ̀ ní. Tí ìyá Mohbad bá parọ́ ọmọ ẹ̀, máa gbèjà ẹ̀. Justice for àfòkú ọmọ gbàǹbàtà. Tó yẹ pé ìyá Mohbad parọ́ ọmọ ẹ̀ ń sìn, máa sọ pé kájà fún ẹ. Ìyá Mohbad, nǹkan tó rí ló sọ. Ìyá Mohbad ò parọ́ ọmọ ẹ̀. Kí wá ló ń dùn ẹ̀ ń bẹ̀? Wọ́n lẹ́lẹ́fọ́ ò, ó ní ìró ó lẹ́fọ́, òun ò ṣe tàkìtàn. Olórí burúkú, atọrọgbadé, ó máa tọrọ gbẹ̀yìn ayé ẹ̀ ní. Kò dá nǹkan rere kan ṣe rí, kò fún yàn nǹkan rí. Bó lóun fẹ́ gbowó, bó lóun fẹ́ bá yín gbowó náà, account ẹ̀ ló máa fi sílẹ̀. Kò ní antecedent tó dá lórí íńtánẹ́ẹ̀tì. Bẹ́gibẹ́gi, Chief Justice of bẹ́gibẹ́gi, olórí burúkú, wa ló fẹ́ rubbish ìyá Mohbad. Dáná ogúnlẹ̀ kí n bẹ́ẹ̀ ya, jẹ́ ká get it started. Tó bá jáde fún ìyá Mohbad, máa jáde fún ẹ. Olórí burúkú, ẹrọ bí kò lè yàn. Ẹ ti ṣí èrè. Ẹrọ bí kò ní rẹ́ni support ẹ. Ẹ ti ṣí èrè. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Now, nǹkan kan ṣẹlẹ̀ lénìí. Ìtorí ẹ̀ gangan mo ṣe bọ́tà. Ń gbà fún fẹ́ràn kankan.
Wùnmí, èló ló ti fún ìyá ọkọ ẹ tó ti fún ìyá ọkọ ẹ látìgbà tọkọ ẹ ti kú? Because wèrè ara yín máa sọ pé Wùnmí ò ṣiṣẹ́. Wùnmí tó ní millions l'account.
Ṣe gbọ́? Ṣe gbọ́? Mo sọ fún yín pé 10 million tó lórí burúkú Water of Bethesda pastor yẹn tó ń tà, 10 million tó gbé fún wọn, ìjọ yẹn làṣànà gbà lọ́wọ́ ìyá Mohbad. Ṣe gbọ́? Ṣe gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ? Kò fún ìyá yẹn lówó. Ẹ̀ ń fi ebi pa ìyá yẹn. The fact pé ẹ tún use ẹ̀, ẹ tún fi ebi pa. Ọlọ́run á fi ebi pa yín. Àṣànà, tó bá fi gbogbo ayé ìkọ́rọ̀ jọ, ò ní yó. Ṣẹgbọ́n kan tí Kàrímọ́ sọ sí? Ó ní pẹ̀lú millions tó wà ní account ẹ̀. Mo sọ fún yín pé owó powder tí Mohbad gbé sá lọ is because of òun náà ló instigate ọmọ yẹn. Ah, ẹ ní fi àgbákò lọ́bìnrin lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tẹ̀ ń wò mí, ẹ wo owó, ẹ gbàgbé owó tó wà nínú account yẹn sìn. Tútù fún yẹn fún ní 10 million.
Senator sex shop àrí nǹkan tó fún, but envelope yẹn ga. Kò wá mọ owó tó dá sínú account fún ìgbà tó kọ́kọ́ sọ pé Mohbad kú. Kò má lè fún ìyá yẹn ní owó oúnjẹ. Ah, ìwọ ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Báwo làwọn èèyàn ṣe ya ọ̀dájú báyìí? Kí ló dé táwọn èèyàn dájú báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọkọ ẹ̀ tó kú, lẹ́yìn tọkọ ẹ̀ kú, níye tó ti wọnú account ẹ̀. Èló ló ti fún ìyá woman yẹn? Ẹ mélòó lóṣù ló ń bẹ̀ ìyá yẹn wò? You are not even talking to her again. You are not. Sometimes you will pick your call, you won't pick her call. Route tẹ́ ẹ̀ ń lọ yìí.
Kàrímọ́, má worry, èmi á pick call ẹ̀. Ní kó pè mí. Tó o bá pick call ẹ̀, ìyá Mohbad àti bàbá Mohbad ni Mohbad rán mi sí. A kàn fi ìyá Mohbad lẹ̀ kó ṣeré lọ ni. Wùnmí ò pick call ẹ̀, ní kó pè mí, èmi á pick call ẹ̀. Abiyamọ lèmi. Gbogbo èyí tí ìyá Mohbad ń ṣe yẹn, ó ń ṣe, she was under the influence of juju. Kàrímọ́, má bá wọn jà púpọ̀. Ìwọ ní kó pè mí, èmi á pick call ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Iṣẹ́ oṣù 11 yín, ẹ máa sọ́ di àgbéjù sígbó.
Àmín Jésù.
Màá fún wọn platform mi àti Ṣadé Blessing, ìyá Mohbad, wọ́n máa ṣáná sí loud yẹn gan. Èmi ìkà fúnra mi, ẹ èmi ìkà fúnra mi, wọ́n máa ṣáná sí loud yẹn pápápápápá. Wọ́n máa fún yín ní brown sugar. Máṣá Mohbad, ẹ sáré, ẹ sáré jìnnìjìnnì. Ṣolórí burúkú ni yín ni. Ẹ má lọ wá o. Ṣe níbi tẹ́ ń lọ yẹn, ẹ tètè yá pé láyé kẹ́ padà.
Ṣé rí ibi tí mo ti ní problem pẹ̀lú Kàrímọ́ ni? Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹni, ó ní ẹ má lọ wá o, ó tí ì ní justice gbàṣẹ, kò nídìí kó fún wọn ní warning, kò nídìí kó fún wọn ní warning. If Ìbùkún and Àdúrà na Ìyá Mohbad want to say their truth, Baba has a legal team. Jẹ́ kó sọ̀rọ̀ sórí phone, kó ṣe voice note, kẹ́yìn jù sẹ́ńtẹ́ fẹ́ jù sí. Gbogbo èyí tó sọ pé kó má lọ wáyé, now they will go back and re-strategize. You don't need to warn them. Àdà fún yín. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, àìtó gbá fọ́là ń ṣe kinní kan. Ìgbà tọ́rọ̀ àmì àti wòlíì yẹn ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò fi bribe mi. Ó gbé cake olórí burúkú kan, olóhùn ṣe birthday fún mi. Ó rán gbogbo àwọn ìyá tó mọ̀ ní London, wọ́n ń wá sílé mi, wọ́n wá ń bẹ̀ mí. Mo bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Kàrímọ́, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la ni? Tán bá pa ìyá Mohbad lọ́la ńkọ́? Odindi ọ̀sẹ̀ 3 ìyá Mohbad ò fi sùn lé náà. Chọ́ọ̀chì nìyá yẹn ń sùn, chọ́ọ̀chì nìyá yẹn ń sùn. Gbogbo eléyìí tó ń fún wọn wọ́n ní ìwọ gan yìí ó yìí ó tí ì fẹ́ jẹ́ kí justice ṣẹlẹ̀. Ẹ́ indecision ṣèwọ́ gan. Ẹ má lọ wá. Why you giving them money? Tó bá fẹ́ gba justice fún Mohbad lóòótọ́, I need kó bá wa sọ̀rọ̀. Nobody need it. O lè sọ kẹfíṣẹ́ entertainment káwọn èèyàn analyse ẹ̀, but you know the right place to go. So gbogbo ẹ má lọ wá ìsìn, wọn wá padà lọ báyà yẹn, wọn á tún romance ẹ, wàá tún dákẹ́. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni which tó ṣẹlẹ̀ ńgbà yẹn. O ti rí èèyàn tí gẹ́ òyìn jẹ́. Ìgbà tó tún máa bọ́ta, bàbá ló fi gùnkè, bàbá ló fi kọ́rọ̀ sọ. Tún wò ó sìn, oní máa ṣáná sí kámẹ́rà, àwọn ìbùkún máa wá sọ̀rọ̀, àwọn àdúrà máa wá sọ̀rọ̀. Ó ṣáná sí kámẹ́rà, ó ṣáná sí kámẹ́rà, wọ́n máa invite gbogbo wọn. Indecision ṣe Kàrímọ́, indecision ó ń ṣe gidi gan. Exactly, she's sitting on the fence. We don't need all this. We don't need it. O máa fún wọn ní platform ẹ. Wọ́n ti sọ fún ẹ, ẹni ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí internet kò hold anything. Wọ́n ní kò bá àwọn legal team sọ̀rọ̀. Onódìgbà tí blogger Dublin bá wà ń bẹ̀.
Lọ́yà Òdùmọ̀sù ṣe sọ pé láyé blogger yóò kò lè síbẹ̀, àwọn làwọn máa wà ń bẹ̀, àwọn àti ẹnìkan làwọn máa sọ̀rọ̀, àti àwọn Wahab legal team àtàwọn àtiwọ́ ló máa sọ̀rọ̀. Why tó ṣe máa fún one condition? Àbí gbogbo yẹ get nǹkan tí mo sọ ni? She is not ready, she is not ready. Èwo ni ẹ má lọ wá o? Sórí gbogbo nǹkan tó ń ṣe gan, tó bá yá, Sister Comfort, thank you. Tó bá yá, gbogbo èyí tó ń ṣe gan, tó bá yá, sórí ó máa jẹ́ kó bá gbogbo nǹkan tẹ́ni jẹ́ mọ́ yín lọ́wọ́. Ṣe mọ́ wáyé wọ́n á sọ fún ẹ pé ìbínú. Sórí mo sọ fún yín, ẹ ní fracas credibility. Kálẹ̀ mi ní ẹni gbogbo tó ń ṣe fún, tó ń ṣò fún wọn pé tó bá wá bá ẹ, tó bá sọ̀rọ̀ kan, wàá jáde tán, wàláì òun ló máa lọ́mọ ẹlẹ́sẹ̀ tó bá dé court of law. Wọ́n á sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn, àfi kó ya ní evidence nǹkan tó ń sọ. Wọ́n máa sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn because ó ti exhibit ẹ̀ fún everybody. Ó ti sọ bó ṣe ṣẹ́ ẹ́, ó ti sọ bó ṣe dà ẹ́. Tí wo nǹkan tó sọ́nsìn, tó bá tẹ̀yẹ́ professor yẹn ni, wàá gbé sára, wàá máa ṣe bíi pé ìwọ ọmọ yìí tó máa fi parí iṣẹ́ mọ́ wọn lára, wọn ò ní mọ plan ẹ̀. Ṣùgbọ́n gbogbo èyí tó ń sọ, ẹ má lọ wá o, ó sọ fún wọn nìyẹn pé kó calm down. So àwọn náà sìn wọn á sún mẹ́yìn, wàá tún sọ fún ìyá Mohbad pé ẹ má tí sọ̀rọ̀. No, we don't want that hide and seek game, we don't want it. Ta ló report comment yín? Ẹni tó bá report comment anybody tó ń wò mí, bó ṣe máa report yín fóṣù àtàjẹtẹ máa fòṣán lẹ̀kú nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí? Because àtijọ́ ẹ̀ ń sìn ó ní kí bàbá pè ẹ́, ó máa ṣe kinní kan. Wọ́n ní committee bàbá kò sọ pé blogger kan gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí wo nǹkan tó ń sọ fún wọn sìn, sórí gbogbo eléyìí ló máa lo against ẹ. Kàrímọ́, tó bá ń wò mí, tó bá dẹ̀ yìí máa wò mí, ó máa lo against ẹ. Please, má jẹ́ kí ìbínú, má jẹ́ kó take the better part of you. Even if tó bá wà náà yẹ tó bá fẹ́ sọ̀rọ̀, má máa show wọn pé ìtorí nǹkan tó ń ṣe yẹn ló ṣe fẹ́ sọ̀rọ̀. Ìwọ kan show pé o fẹ́ sọ̀rọ̀ yẹn innocently, o fẹ́ sọ̀rọ̀ yẹn ìtorí pé o fẹ́ justice lóòótọ́. So tó bá wá sí lóṣìṣẹ́ máa gbé bùkún àtàdúrà jáde. They don't do that, they don't. Àwọn people ti suffer tó. Èmi gan fún wọn platform. Ìwọ ní kọ́kọ́ ló ní platform. Ìyá Mohbad máa fún yín platform, àdúrà máa fún yín platform, Dàróṣà máa fún yín platform, Ìbùkún máa fún yín platform. God bless you. Karimo is giving them tips to re-strategize. Wàláì, tó bá dé mi ni tí gbogbo nǹkan máa fi unravel, àní fún wọn lára, but òun ti ń fún wọn lára jù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ tètè yá padà. At this point, nothing dey happen. Kò sí, kò ségèlè níbi tá a dé yìí. Kò ségèlè.
Ẹ̀yẹ wò ó sìn, immediately tí Kàrímọ́ dárúkọ Blessing àtàdúrà, ọmọ máa wá bọ́ ṣe máa attack àwọn yẹn sìn. Ọmọ bí àṣànà ṣe máa ń ṣe nìyẹn, á lọ gbé àwọn ẹrú ikú tó lò tó pa Mohbad, á ní kọ́ lọ́ máa threaten àwọn people yẹn sìn. Ṣe pé kò ṣe dáadáa? Ṣe pé kò ṣe dáadáa? Tó bá tẹ̀yẹ́ pé ó máa ṣe, kò jẹ́ kó dárúkọ àwọn yẹn. Ó kàn máa jáde ńjọ́ náà ni wàá ṣe, wàá bẹ̀rẹ̀ show yẹn, wàá ṣáná sí kámẹ́rà, wàá ṣáná sí kámẹ́rà ni. Wo ibi show yẹn gangan làṣàná tí máa pè é, gbogbo wọn máa pè é ni, ẹ bá wa pé o, ẹ má jẹ́ kó sọ̀rọ̀. Ṣùgbọ́n ti sọ̀rọ̀ sí, they will go and re-strategize. Why are you cautioning them? That shows you are saying ẹ má lọ wá o, ẹ má ṣe o. You are cautioning them and you truly want justice for Baba Mohbad. No, you shouldn't caution them. You shouldn't give, oh, kò jẹ́, you shouldn't have mercy for them because nǹkan tá à ń sọ yìí, murder case ni, murder case ni. Mohbad spirit will haunt everybody that knows about it for the rest of their lives. Ìdá ò gbọ́n pa ẹni o, ìdá ò mọ̀ ń pa ẹni o, ẹ̀ǹdẹ̀ sún.
Ẹ jẹ́ ká máa play lọ.
You guys should anytime soon. Ìyá Mohbad is going to come out. Sister Sade will come out. Blessing go ní gbẹ̀yìn. A máa fàájà fún yín gan. Ẹ tètè lọ sí ní ẹ̀dọ̀. Ẹ tètè lọ tọwọ́ ọmọ yín baṣọ. Mi mo sọ fún ẹjọ́ kìíní àná, mo ní the only person tó máa fẹ́ ṣẹ̀ tó tí ò yẹ kó ṣẹ̀ láyé yìí ìyá Mohbad. How many times mo sọ fún ẹ pé má ṣe ìyá ọkọ ẹ? Thank you for the gift, ma.
No, ṣe sí ibi tí náà àwọn people ti ń bí mi ni. Ṣẹgbọ́n nǹkan tó sọ ń sìn. Ó lóun sọ fún mi pé the only person tó gbọ́dọ̀ ṣẹ̀ níyà Mohbad. So ká sọ pé Àṣànà yìí ń romance ìyá Mohbad, ìyá Mohbad ò ní sọ̀rọ̀. Ṣáwọn people yìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Ẹ gbọ́ statement tó sọ ni. So ká sọ pé Àṣànà yìí ń romance ìyá Mohbad. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀ ni. The only person tó gbọ́dọ̀ ṣẹ̀ níyà Mohbad. So ká sọ pé yìí fún ìyá Mohbad lówó, wọ́n yìí ń romance ẹ̀, kò ní sọ̀rọ̀. Sórí gbogbo yẹn tí ń jẹ́ kó wọ̀n pé promises tẹ̀yìn àti Wùnmí jọ ní láàrin ara yín kò ṣẹlẹ̀, òun lẹ ṣe ń bára yín jà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Má try láti ṣẹ̀yọ ọkọ ẹ. Wọ́n dẹ̀ ń gbé ẹgún woman yẹn. Wọ́n ń gbé ẹgún woman yẹn. Ah, àá lò béèrè tó bẹ́ẹ̀. Màá sì máa sọ, màá tún sọ, abiyamọ nìyá Mohbad. Kò fẹ́ kí tòun gbé ni. Kò fẹ́ kí tòun gbé. Ọmọ tó wá ń torí ẹ̀ tí ò fẹ́ kó gbé. Ìjọ́ wo ló ti rọ́mọ yẹn gan sójú? Ìjọ́ wo nìyá Mohbad ti rọ́mọ yẹn sójú?
Karimo, let me just analyze something for you now. Olabiyamọ níyà Mohbad, yeah? Mo ti sọ lẹ́ẹ̀kan pé 10 years, I know, see mommy, it can happen to anybody. Fair enough. Oníyà Mohbad ò fẹ́ jẹ́ kí tòun gbé. Mo ti sọ statement yìí times with that number. Liam ní kọ́kọ́ ni grandson ìyá Mohbad. Blessing ní grandson. Blessing, ìyá Mohbad ní grandchildren látọwọ́ Blessing. Why tó jẹ́ pé tààtà ló ń gbé mọ́ra? Wùnmí tí ò dẹ̀ jẹ́ kí ìyá Mohbad rí tata mọ́ because ó mọ̀ yí pé tata ìyá Mohbad kọ́ ni grandmother ẹ̀. Kí táwọn èèyàn wà intelligent báyìí, ó dàbí ìgbà tó gbé placenta náà ni. Ẹni tó ní ọmọ ló gbé placenta. So tí Àṣànà bá avoid ọmọ yẹn kí ìyá Mohbad má rí, because bàbá ọmọ ò like ẹ̀. Ìyá bàbá ọmọ wà láyé, ẹlòmíì lẹ́ ń pè ní níyà bàbá ọmọ. Bàbá ọmọ ti sọ fún pé má gbé ọmọ mi lọ sọ́dọ̀ ìyá yẹn mọ́. Are you not getting something? That is why you supposed to spit everything out. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ placenta náà ni. Mohbad rò bóun lòun lọ́mọ. Onídàdì mi àmú placenta bọ̀. Bàbá dúró almost half a day. Bàbá ò rí placenta. Bàbá bá pè pé mò ń dúró, ṣẹ́yìn ń bọ̀. Àbí kò yẹ yín? Mohbad bá dáhùn pé Àṣànà ti gbé placenta, òun ò mọbi tó gbé lọ. Pé kí daddy má worry, àwọn ò gbé wá mọ́. Àníwájú Ọlọ́run àti ènìyàn, bàbá sọ pé àwọn ò ro placenta yẹn until ìjọ́ tí Àṣànà dé court tó sọ̀rọ̀ placenta yẹn. Ibẹ̀ ni iye bàbá yẹn ti sọ. Mo ti sọ fún yín pé ọwọ́ ara wọn ló máa fi máa ṣera wọn. Abẹ́ẹ̀gẹ́ ti kọ́ tí Kàrímọ́ sọ́ọ̀sìn ni. Ó látijọ́ wo ni Àṣànà ti gbé tààtà tààtà lọ kíyà Mohbad? Kò lè gbé lọ. Kàrímọ́ kò lè gbé lọ because ìyá Mohbad ó ń ṣe kò ń ṣe grandparent ẹ̀. Grandparent ẹ̀ gángan wà níbi tó wà. Ọkọ dẹ̀ ń bínú. Ṣe rántí pọ́n sọ pé bàtọ́ lọ ṣèkómọ náà, 5 minutes péré lọ́ fi jókòó síbẹ̀. After 5 minutes, wọ́n lé wọn bí ẹran ni pé kọ́ máa lọ, kọ́ lọ jókòó sótẹ́ẹ̀l, kọ́ lọ jẹun, because inú ti ń bí bàbá ọmọ, ó dẹ̀ fẹ́ dábẹ̀rù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Everything tí ìyá yẹn ṣe, ẹ máa ṣe.
Bóyá tí olóògbé ò bá fọmọ sílẹ̀ sílé ayé, ṣóye yín, bóyá ìyá Mohbad ò bá máa take route tó take yẹn.
I beg your pardon. Ṣó ti rí pé ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń gẹ́ra yín lẹ́sẹ̀? Olábíyamọ nìyá Mohbad. Oní bóyá ká ní Mohbad ò fọmọ sílẹ̀ láyé, ìyá Mohbad ò bá máa support Àṣànà. Irọ́ nìyẹn náà. Ìyá Mohbad gangan mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn. Ìjẹkújẹ tí ìyá Mohbad fẹ́ jẹ ló fi lọ sí route yẹn. Gbogbo èyí tó fẹ́ wá máa Kàrímọ́ máa nù wá àmọ́ jẹ. Kàrímọ́ máa nù wá àmọ́ jẹ. Ìyá Mohbad, ọmọ yẹn jọmọ Mohbad o, kò jọmọ Mohbad o, ìyá Mohbad yìí máa take route yẹn because of what they promised her. Ok, ìyá Mohbad ó take route yẹn ìtorí pé ọmọ ẹ, ọmọ ọmọ ẹ lọmọ yẹn. Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ńsìn? No, ó yẹ ẹ jẹ́ ká dà bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tí ìyá Mohbad wá fẹ́ ṣe fẹ́ sọ̀rọ̀ ńsìn? Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ńsìn? Ṣó ti mọ̀ pé òun kọ́ lòun lọmọ yẹn ni? Are you getting it, gbogbo yín? Ṣẹ̀rí, ẹ jẹ́ kí sáré block òyìnbó yìí. Ó lọ gbé nǹkan kan sí, ó ní look, ó ní kán wo nude video wọn, káwọn èèyàn má lọ click ẹ̀, kó má lọ jẹ́ link tó máa gba page wọn. Ẹ get kan tí mò ń sọ ni. Onítorí ọmọ tó wà lọ́wọ́ ẹ Àṣànà níyà Mohbad ò ṣe fẹ́ go route yẹn. Kí ló yẹ tó ṣe fẹ́ go route yẹn sì? Because ọmọ ọwọ́ Àṣànà yóò ń ṣe ọmọ ọwọ́ Mohbad. Kán mú bọ̀ sí mi létí báyìí, kán fi ọ̀bẹ sí mi lọ́rùn, ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad, ìwọ náà mọ̀. So why are you bringing it up? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Mi ì sọ àwọn Gen Z tí ò ń ṣàbíamọ o, torí nǹkan tí mò ń sọ yìí kò ní wọ àwọn létí. Tó bá jẹ́ pé olóògbé ò fọmọ sílé ayé lọ, Bóyá ìyá Mohbad ò bá máa take side tó take yẹn.
Olóògbé ò lọ́mọ láyé. Irọ́ ló pa, irọ́ ló pa, because ìyá Mohbad gọ́gọ́ sọ nínú interview ẹ̀, ó ní wọ́n ti, ó ní Mohbad ti dispute ọmọ yẹn nígbà tán bí wọ́n ní kán lọ ṣe DNA. Ìyá Mohbad sọta gbọ́. Ìwọ iná ló sọ pé irọ́ ni ìyá Mohbad pa fún Punch tó gbé Punch ṣe pé ǹjọ́ yẹn. Ìyá Mohbad sọ, ó ní ọ̀rọ̀ DNA ti wálẹ̀, ó ní bọ́n ṣe bí ọmọ yẹn. Ìyá Mohbad náà dẹ̀ gọ́gọ́ sọ, ó ní anytime tí bá ti lọ sílé ọmọ mi, ó ní mo máa ń rí ọkùnrin àjòjì kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Àṣànà. Ó ní mo hate bọ̀bọ̀ yẹn ìtorí pé mo máa ń rí lórí matrimonial bed ọmọ mi pẹ̀lú Àṣànà. So kí ló wá ń sọ? Fi gbogbo owó ẹ̀ búra pé ọmọ Mohbad lọmọ yẹn. Spare me that. Ṣẹ́rí kò tí ì lọ́rọ̀ sọ́sẹ̀, ó yìí ń bu àbúrò ẹ̀, because tó o bá bu àbúrò ẹ̀ ni ò ní sọ pé tó bá tún wá fún ẹ, wàá ṣẹ̀ṣẹ̀ gbá àwọn ìbùkún wá. Ó tí ready. Àwọn òde sọ pé kó wá sọ̀rọ̀ fún wa. When they are ready, they should go to the proper place. Ah, gbogbo yẹn rántí nǹkan ta èmi gangan, kí ni mo sọ tán lórí ìyá Mohbad? Mo ní ìyá Mohbad, peanut ló ń fún ẹ. Kúrò ń bẹ, sọ nǹkan tó mọ̀. Ebi ò tún pa ẹ́ mọ́, ìyà ò tún jẹ́ mọ́. Nǹkan tí Mohbad go ṣe fún ẹ, à á ṣe fún ẹ. Àbí kò ń ṣe àwọn true justice ni? Gbogbo yẹn ẹ̀ ń fọwọ́ bò ọwọ́ èdè àìyedè tá à ń gbàdúrà kọ́lọ́n bá wa dáná sun gbogbo yín bí tẹ́ ti ń dáná ọ̀rọ̀, kọ́lọ́n tú yín ká kí mọ̀ yín má jọ àdúrà wa gbà. Ẹ wá tún sọ pé ẹ ìtorí ọmọ kan ní ìyá Mohbad ṣe take out. No, don't give excuse for what she did. She did it because of the promises they gave her. Ẹni tó ti lọ látijọ́ yìí, ṣé ẹni tó ti lọ tẹ lọ mú padà wá, ṣó ń ro ti ọmọ, ṣó ń ro ti ọmọ tí Mohbad bí? Ó ti lọ náà. But just because Wunmi fẹ́ use ẹ̀, ó fẹ́ fi gba Mohbad lọ́wọ́ bàbá ẹ̀, ó lọ mú padà wá. So what are we talking about? Ìyá tó ti lọ láti 15 years. Kàrímọ́ máa nù wá mọ́ jẹ́ o. Ń gbọ́, jẹ́ kí n charge fóònù. Ṣé nǹkan tí mo sọ yìí ń bọ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ dúkì Wá máa lọ sódò Ògùn pa, kó ń bá mi kí ìyá Lámọ̀kẹ́ tó bá gbẹ̀yìn lé wọn kọjá. Àbólórí burúkú ni ẹ, Ọlájùmọ̀kẹ́, máa lo odò Ògùn pa kó má fìdí yọkọ ẹ, torí owó ò wọlé fún, torí kò lówó lọ́wọ́. Olórí burúkú, tí n bá ń sọ pé Wùnmí lówó lọ́wọ́, mi mọ̀ nǹkan tí mò ń sọ.
Àwọn ohun tí ẹ ó ní lọ́wọ́, ó tiẹ̀ ibi tó kówó sí.
Gan kéde pé bí ń pa wọ́n ni. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó gbé gàrí wá fún yín, mọ́mì máa.
Ó fìyà jẹ àwọn people yẹn gan.
Tọkọ ẹ̀ ti kú. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó wá já rice lẹ̀ fún yín.
Ok, ẹ̀yin tẹ́ wà ní ọkọ tẹ́ marry, ẹ jọ, kí ni definition pé ẹ nífẹ̀ẹ́ ọkọ yín? Ọkọ tó dẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ yẹn, ó wá kú, ìfẹ́ yẹn ó jẹ́ kó transfer ẹ̀ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ ni. Am I communicating? Tó bá yẹ pé ó nífẹ̀ẹ́ ọkọ yẹn lóòótọ́, àbẹ́ ẹ̀gbọ́n mi ṣá, ìfẹ́ tó ní sí, kí lẹ rò bí pé mo ṣe ń sọ̀rọ̀ ya Mohbad? Ìfẹ́ tí mo ní sí bàbá, òun ni mò ń transfer sí gbogbo àwọn family ẹ̀ ń sìn. Kò yẹ yín, kò ń ṣèfẹ́ lọ́kọ láya o. Ìfẹ́ tí mo kọ̀ wó pé, ah, bàbá yìí, Ọlọ́run kọ̀ wọ́n mi sí ni bàbá yìí, mo dẹ̀ wá like bàbá yìí pé oníwà tútù ni bàbá yìí, ò ń parọ́. Ọ̀rọ̀ kan tó ti sọ látijọ́ ìlà yìí ń sọ. This lady will come out, a máa sọ pé husband of my youth, husband of my youth. Ṣẹgbọ́n kan tí Kàrímọ́ sọ? Àtìgbà tí husband of your youth ti kú, ìjọ gàrí, ìjọ rice, ò tiẹ̀ ní kó gbé lọ fún ya yẹn. Èló ló máa cost ẹ? Ó pì ẹ́ láti fún bloggers lówó láti cover ìdí ẹ tó wà ń ta tí ò ṣe é bò. Ṣùgbọ́n ìyá tó dúró fún ẹ níjọ́ táyé fẹ́ kó bá ẹ, ó bá burú ẹ̀ gan jà lórí ọ̀rọ̀ ẹ. Ìyá Mohbad bá Fọláṣadé dà nítorí tiẹ̀. Ó wá ń fi ebi pàyà yẹn, ó ò lọ wò yá yẹn. Ìjọ tó fẹ́ lọ jí fóònù níbẹ̀, ìjọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ ìyá yẹn. Àdàbí abíẹ́, àdàbí abíẹ́. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Ṣé yẹn pọ̀ jù? Àbí mo ní kó máa bọ́ wọn 24/7? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin abẹ́ àgbáyé. Like I said, tí ò bá ń ṣe pé olóògbé fi ọmọ lẹ̀ sáyé lọ, woman yẹn lè má take side tó lè take yẹn, probably because ọmọ yẹn lóòótọ́ wọn náwọn ọmọ mi, kódà gan wọ́n ti ń ní ọmọ ọmọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin lọ̀rọ̀ yìí máa yé. Kí ti olóògbé máa gbé ìyá yẹn ṣe wo tọmọ yẹn.
Olóògbé kọ́ ló lọ ọmọ, má sọ bẹ́ẹ̀.
Point, màmá.
Má sọ bẹ́ẹ̀.
Ọmọ tẹ̀ ń torí ẹ̀ ṣe gan, ìjọ́ ò lẹ ti rọ́mọ yẹn sójú gbẹ̀yìn? Ìjọ́ ò láti jẹ́ kẹ́ rọ́mọ yẹn gbẹ̀yìn? Tó bá jẹ́ pé nǹkan tẹ̀ máa bá yín sọ lélẹ̀, tó bá jẹ́ pé olóògbé ló ní ọmọ yẹn, òun àtọ olóògbé ló di ọmọ yẹn, 20 ọdún, 30 ọdún lẹ́yìn, ọmọ yẹn á wá yín wá, á ṣe fún yín jẹ láṣẹ Èdùmàrè.
Ok, Kàrímọ́ ti settle ọ̀rọ̀ tá à ń sọ. Ó ní tó bá jẹ́ pé òun náà mọ̀, ó mọ̀ pé lóògbé kọ́ ló lọ́mọ. Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ ọwọ́ yẹn, of course ó guarantee. Dẹ̀ má gbàgbé pé ó ní bó jẹ́ 20 ọdún, ọmọ yẹn á wá ìyá Mohbad lọ, á ṣe fún un. But unfortunately, kò ń ṣe Mohbad ló lọ́mọ. Ẹ jẹ́ ká sọ nǹkan míì.
Tó bá jẹ́ pé olóògbé ló dáṣẹ ọmọ yẹn, òun ló ní ọmọ yẹn, nǹkan tí bàbá ẹ̀ ò ṣe fún yín, ọmọ yẹn á ṣe fún yín níbikíbi tó bá wà lórílẹ̀ ilẹ̀ alàyè, á ṣe fún yín. Ẹ ti gbìyànjú o, ẹ ti ṣètò àwíkáwí. Olórí burúkú kan, ọpọlọ etí odò, jẹun kó o kú mistress, ó lóun máa jáde fún yín, òun máa fàájà fún yín. Wo sórí tí wọ́n bá ṣe ń jáde tán báyìí, ẹ àtẹ̀mí àti ìyá Mohbad àti Fọláṣadé àti Blessing, àwa ṣáná sí láòdù yẹn, à ní gbẹ́ níbọ̀dì gòkè, gbogbo wa la máa wà lórí bíbá yìí, à á fàájà fún yín, ẹ lẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ṣorí pàwọn tá a máa jáde fún ẹ pọ̀ jáde tó bá bí ẹ dá, tó bá jẹ́ pé ìyá ẹ ló bí ẹ, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, mo dí ẹ kó jáde. Tó o bá jáde, ò ní kúre. Tó o bá jáde, ò ní ṣoríire. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, Ṣọlá pé mi náà dẹ̀ tí ìgbélé mi tí ìgbélé kí n tó sọ pé tó bá jáde fún yàyẹn, máa jáde fún ẹ. Jáde. Ṣọlá pé o ti ń ṣe fún àpàpà sáwọn followers ẹ, tó bá bí ìyá ẹ dá, jáde, jáde, jáde. Olórí burúkú, olè, àfòbò ẹgbò ẹkọwọ́ bòbò kẹjẹ sèré, olóṣì, olóòórùn, ó tọrọtọrọ títí kò láṣọ lọ́rùn, alákìísà, ó ń ṣe birthday shoot. Ẹ wo gbogbo àkísà tó wọ̀, mo pa gbogbo ẹ̀ pọ̀, kò wọ ₦50,000. Olóṣì, àwọn aṣọ 500 per yard. Mi ì lè gbé kínní yìí, mò ń lò lọ. Mi ì tiẹ̀ mọ̀ bí tí máa ti kọ́ tiẹ̀ báyìí. Ẹ má bínú.
Jìjì mo jí, mo gbá gbogbo ayọ̀ kan. Jíjí mo jí ara mi, mo gbá gbogbo ayọ̀ kan.
Agogo ayọ̀ ló ń dún.
Ẹ̀yin tí Facebook, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tí Facebook, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ.
À ń retí kẹ́ jáde fún ìyá Mohbad o. Ẹ gbé láyà sílẹ̀, ẹ dárúkọ èmi, èmi ni kẹ́ dárúkọ. The moment tẹ́ bá ti ń dárúkọ ìyá Mohbad, tẹ́ ń drag ìyá Mohbad, wọ́n ń gbáradì fún yín. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀, orí bíbá yìí láti máa jáde kó lè go viral. Èmi, ìyá Mohbad, Fọláṣadé, Blessing, a máa wá fàájà fún gbogbo yín. Àní gbẹ́ anybody gòkè. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀, ẹ jẹ́ pera yín wọlé. Kẹ́ ẹ pera yín wọlé, you can come for me.
Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Karimo again ni kọ́ pera wọn wọlé. So tó bá pera wọn wọlé, you will not come and say your truth. Ibi tí mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni, ṣé kan tí mo sọ yẹn yín? I am not telling you or asking you to tell us the truth, but you know the proper place to go, but you insisted pé o kọ́ má fún bàbá nọ́mbà ẹ̀, o ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ibi tí mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni, why tó fi fún wọn condition láti sọ òótọ́ ẹ̀? Ṣé gbogbo yín get mi ṣá? Why tó ṣe ń fún wọn condition? If you are really ready to talk, ó ṣó ipò yìí ń protect àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n nìkan ló yé, kò yé àwa. So if you are talking like this, I don't get it, because baby ṣe wáyé sìn tí bá máa sọ̀rọ̀ máa fàájà tán ni. Why tó ṣe ń fún wọn condition? Ṣó dìgbà tó bá pa ìyá Mohbad, àbí kò ń ṣe the same ìyá Mohbad? Ẹ rí nǹkan tó ṣe fún ìyá yẹn ni, níbi tó ń cover ìyá yẹn dé, tó ń fẹ́ yẹ kó súnmọ́ ẹnì kankan, tó ń fẹ́ kó gbìn síta. Wọ́n ní ìyá yẹn sick. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìyá Mohbad sick, ó sick rẹpẹtẹ. Ẹ mọ̀ nǹkan táwọn olórí burúkú olùlẹ̀ nation ṣe. Wọ́n wá wá sórí TikTok, wọ́n sọ pé àwọn nídìí doctor, ìpè ta ni doctor tó lè bá wọn treat ìyá Mohbad. Ìgbà tí doctor máa jáde, ó wá jẹ́ doctor, veteran doctor, doctor tó ń fún àwọn ajá lábẹ́rẹ́. Wọ́n ṣáà discover pé veteran doctor ni, ó dẹ̀ ti gbowó lọ́wọ́ wọn, wọn ò wá lò ó. Why tí Àṣànà ò jẹ́ kí woman yẹn lọ sí hospital? Ṣé wọ́n tún fẹ́ pa ìyá yẹn bó ṣe pa ọmọ ẹ̀ ni? Ṣé ìyá Mohbad tún bẹ̀rù hospital ni tí ìyá Mohbad fi wá sick, tó yẹ pé orí TikTok lọ́wọ́ tó sọ pé wọ́n nídìí doctor tó máa treat ìyá Mohbad? Ẹ gbà mí. Ẹ wá lọ, doctor yẹn wá gbowó lọ́wọ́ wọn. Bó ṣe wá rí i pé veterinary doctor ni, ọ̀ wá lò mọ́. Ìyá yìí lè rìn lọ síta. Hospital wà ní Sango, kò síbi tó hospital ò sí. Ẹ ṣáà ń họ́ọ̀dì ìyá yìí, ẹ ń fún ìyá yẹn. Ìyá yẹn, èmi ló sọ pé mo fún òun gbẹ́ngbà yẹn. Àṣànà ló fún gbẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Àṣànà ló fún gbẹ̀. Èèyàn sick, èèyàn sick.
Ẹ wá polówó lórí TikTok. Ṣé ẹ máa sọ pé ìyá Mohbad náà ń bẹ̀rù? Àbí kò yẹ yín? Ṣé ẹ máa sọ pé ìyá Mohbad náà ó ń bẹ̀rù hospital ni? Ó kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ lénìí sìn. Wọ́n ń pe ẹnìkan ní Liars, Liars Don't Lie nínú group wọn. Liars Don't Lie, mi mọ̀ bí ẹ mọ mọ́mì yẹn. Àwọn ló lọ sí Nàìjíríà nígbà tó ń ṣọdún tí ìyá Mohbad lọ sílé wọn tó lọ jẹran. Ṣe rántí táwọn àti King White ń jó? Ṣe rántí? Liars Don't Lie yẹn ni. Ṣé rí irú Liars Don't Lie yẹn, abiyamọ ni. Ìyẹn náà support wọn gan, ó support Àṣànà gan. So ìgbà tí yẹn wá lọ sẹ́kọ̀ọ́, ó ní opportunity láti bá ìyá Mohbad sọ. Ó ní ìyá Mohbad lọ kí fún ọ̀sẹ̀ kan. Èmi ò mọ nǹkan tí wọ́n sọ fún nìyẹn. Ṣó ti yé yín? Ìyá Mohbad ṣáà sọ àwọn ọ̀rọ̀ kan fún ìyá yìí náà. Ìlú òyìnbó dẹ̀ ló ń gbé, abiyamọ dẹ̀ ni. Ìgbà tí ìyá yìí wá dé, ìyá yẹn wá tún èrò ara wọn pa pé, come on now, òótọ́ Àṣànà ló pa ọmọ yìí lóòótọ́ o, pẹ̀lú nǹkan tóun gbọ́. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún woman yẹn sìn, wọ́n attack ẹ̀, wọ́n ń ṣépè fún, wọ́n ń bú. Ẹ jọ, kí ni nǹkan táwọn people yìí ń bò gangan? Àṣírí wọn ò dẹ̀ bò. Bí ẹ̀yà Mohbad sọ̀rọ̀ o, bí ẹ Kàrímọ́ sọ̀rọ̀ o, bí ẹ Ṣadé sọ̀rọ̀ o, bí ẹ Ìbùkún sọ̀rọ̀ o, àṣírí máa tú. Ẹ má gbàgbé pé few months back, ẹ bá mi confirm, ṣé wọ́n ti pé mo sọ statement kan few months back? Mo ní ká tó rí justice, mo náwó ara wọn ló máa fi ṣera wọn. Ẹ bá mi confirm. Mo ò kí ń ṣe wòlíì, ṣùgbọ́n mo ní ìmísí kan. Bó bá ṣe ń wọ etí mi, tí bá ṣe ń sọ, mo máa ń sọ kíní kan. Mo ní tí n bá fún yín lóúnjẹ pẹ̀lẹ́nu mi, ẹ má jẹ. Mo ní ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ dì í mú sọ́wọ́ òsì yín kẹ́ má fi jẹun. Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé rántí pé mo sọ, tí mo sọ pé tọ́lọ́pàá ò bá fún wa justice, mo ní ẹ má worry. Mo ní tí mo sọ pé God use kìíní kan to confirm the wise. Mo ní ọwọ́ ara wọn ló máa fi ṣe ra wọn. Mo wá fún yín lẹ́gbàmpù woman kan lábújá, ṣe rántí? Tọ́mọ ẹ̀ obìnrin tó gún ọkọ ẹ̀ pa, wọ́n ṣe everything, wọ́n bo everything. CCTV ló kó bá wọn. Wọ́n rí nínú CCTV ibi tí òun àtọmọ ẹ̀ tó ti ń nu ẹ̀jẹ̀, because bọ́mọ ẹ̀ ṣe gún ọkọ ẹ̀ pa, ìyá ẹ̀ ló pè. Bí Wùnmí ṣe pé Jùmọ̀kẹ́ ìgbà tó pa Mohbad, ìyá ẹ̀ ló pè. So wọ́n bribe, wọ́n ṣe everything. Ọlọ́run ló sọ pé kí ọkọ ẹ̀ yẹn, kí bàbá ẹ̀ náà lówó. CCTV ló kó bá wọn. Ẹ̀wọ̀n gbére lọ́fúgẹ̀ yẹn dè ní. Ṣe rántí pé mo fi kíní yẹn ṣe example? Ṣe rántí tí mo sọ pé ká tó rí justice, àwọn àṣírí kọ̀ọ̀kan máa tún pé ọwọ́ ara wọn ló máa fi ṣera wọn? Ṣe rí pé òun dẹ̀ ló wá ń ṣẹlẹ̀ lójú ẹ̀mí wa? Àní tí n bá sọ̀rọ̀, ẹ bá mi máa mú sọ́wọ́ sí i. Abeg get. Kí lẹ rò bó mú King White tó take several seats? Ẹ má gbàgbé pé King White àti ìyá Mohbad, five and six ni wọ́n. Ìyẹn lè má fẹ́ sọ nǹkan tó ti mọ̀ ló ṣe sún sẹ́yìn. Mo ti sọ pé àṣírí máa unravel sórí internet. Ṣé táṣírí bá tún wá unravel, ṣọlọ́pàá tún sọ pé àwọn ò ní ṣiṣẹ́ wọn? Because pẹ̀lú gbogbo confession tí Karimo make 2 weeks ago yẹn, ìdá ó ní evidence o àbí kò lè evidence o, ó jẹ́ kọ́lọ́pàá ti invite Àṣànà fún questioning. They refuse to do that questioning up till today. Either right àbí kò right, tó bá yẹ pé Nigeria is not a failed country ni, in a murder case going to one year, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́. Ẹ mọye murder tó ti ṣẹlẹ̀ látìgbà yẹn, kò ń pé one week kan tó rí àwọn tó ṣe kinní yẹn. Ṣùgbọ́n a fẹ́ mú ọdún kan, ẹ dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́pàá, ẹ̀gbọ́n ẹ̀ tó tún wà nínú ilé, bó ti jẹ́ pé kò sí ń bẹ́ẹ̀ ìgbà tó ṣẹlẹ̀, mo sọ ẹ̀ pé gbogbo nǹkan tó ń sọ, ẹni tó witness ẹ̀ ló sọ fún.
Up till now, they did not call Ashana for questioning. Ẹ bá mi pé ọba arọ, ọba arọ, ìtorí pé wà àti Prime Boy ẹ ti ṣe fídíò ní last week. Olórí burúkú Àṣànà, ó ti lọ fẹjọ́ ẹ̀sùn àwọn lọ́ọ̀yà ẹ̀, ó ní competition ẹ̀. Tó bá bí ìyá aláìyá ẹ̀ dá Àṣànà, jẹ́ káwọn lọ́ọ̀yà ẹ̀ petition ọba arọ, àwa náà máa rí petition ẹ̀ ni. Mo ń sọ ilé fún yín sí, mo ti send message sọba arọ lọ́sàn yìí. Ẹ bá mi tag ọba arọ kó confirm. Mo ti send message sọba arọ lọ́sàn yìí, just because nǹkan tó bá rọ sọ́njọ́ yẹn. Ẹjọ́ ṣó lórí burúkú ò fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀ ni. Ó wá pe àwọn lọ́ọ̀yà, ó ní competition ọba arọ. Ọba arọ, tó bá ṣáà ti gba petition yẹn, jẹ́ ká mọ̀. Àwọn lọ́ọ̀yà bàbá náà, wọ́n á rí petition ẹ̀. Olórí burúkú ẹ̀, wọ́n petition ẹ̀ látijọ́ ìṣọlọ́pàá mú ẹ, ṣọlọ́pàá pè ẹ́, ìwọ wá petition. What is your effrontery for me? Ó ti sọ fáwọn lọ́ọ̀yà ẹ̀ competition ọba arọ. Ó lọ́ba arọ ń bú òun, ó ló ń ṣépè fọmọ òun. Olórí burúkú, tá a bá rọmọ rí ṣáà rọmọ lẹ́yìn adìyẹ ni. Tẹ́ bá tiẹ̀ máa sọ̀rọ̀ ọmọ, á jẹ́ pé kò ń ṣọmọ láǹgídí, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún, ọmọ tí ò mọ bàbá ẹ̀, ìyẹn lọmọ. Ọmọ wa ń dàgbà, kò jọ ìyá, kò jọ bàbá. Ó fi gbogbo èrìgì, gbogbo èyí tó fi jẹ kó kẹ́yìn jọ, ó fi kérìgì jọ. Ẹ wá nìyẹn jọ Mohbad. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní ó jọ Mohbad.